Tẹsalóníkà kejì orí kejì. Ṣùgbọ́n àwa ń bẹ̀ yín, ará, nítorí tí wíwá Kristi Olúwa wa àti ti ìpéjọ wa sọ́dọ̀ rẹ̀, kí ọkàn yín kí ó má ṣe tètè mì, tàbí kí ẹ má ṣe jáyà yálà nípa ẹ̀mí tàbí nípa ọ̀rọ̀ tàbí nípa ìwé bí láti ọ̀dọ̀ wa wá, bí ẹni pé ọjọ́ Olúwa dé. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn yín jẹ lọ́nàkọnà, nítorí pé ọjọ́ náà kì yóò dé bí kò ṣe pé ìyapa nì bá kọ́ dé, kí a sì fi ẹni ẹ̀ṣẹ̀ nì hàn, tí í ṣe ọmọ ègbé, ẹni tí ń ṣòdì, tí ó sì ń gbé ara rẹ̀ ga sí ohun gbogbo tí à ń pè lé Ọlọ́run tàbí tí à ń sìn, tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run, tí ó ń fi ara rẹ̀ hàn pé Ọlọ́run lé òun. Ẹ̀yin kò rántí pé nígbà tí mo wà lọ́dọ̀ yín, mo sọ nǹkan wọ̀nyí fún yín, àti nísinsìnyí ẹ̀yin mọ ohun tí ó ń ṣe ìdènà, kí a lè bá fi hàn ní àkókò rẹ̀. Nítorí pé ohun ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ tí ń ṣiṣẹ́ náà, kìkì pé ẹnìkan wà tí ń ṣe ìdènà nísinsìnyí títí a ó fi mú ti ọ̀nà kúrò. Nígbà náà lé a ó sì fi ẹni ẹ̀ṣẹ̀ nì hàn, ẹni tí Olúwa yóò fi èémí ẹnu rẹ̀ pa, tí yóò sì fi ìfihàn wíwá rẹ̀ sọ di asán. Àní òun, ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sátánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké, àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí à bá fi gbà wọ́n là. Àti nítorí èyí, Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn kí wọn kí ó lè gba èké gbọ́, kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Ṣùgbọ́n iṣẹ́ wa ni láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo nítorí yín, ará olùfẹ́ nípa ti Ọlọ́run, nítorí láti àtètèkọ́ṣe lé Ọlọ́run ti yàn yín sí ìgbàlà nínú ìsọdimímọ́ ẹ̀mí àti ìgbàgbọ́ òtítọ́, èyí tí ó ti pè yín sí nípa ìyìnrere wa, kí ẹ̀yin kí ó lè gba ògo Jésù Kristi Olúwa wa. Nítorí náà, ará, ẹ dúró ṣinṣin, kí ẹ sì di ẹ̀kọ́ wọ̀n-ọn-nì tí a ti fi kọ́ yín, yálà nípa ọ̀rọ̀ tàbí nípa ìwé wa. Ǹjẹ́ kí Jésù Kristi Olúwa tìkálára rẹ̀ àti Ọlọ́run Baba wa, ẹni tí ó ti fẹ́ wa, tí ó sì ti fi ìtùnú àìnípẹ̀kun àti ìrètí rere nípa oore-ọ̀fẹ́ fún wa, kí ó tu ọkàn yín nínú, kí ó sì fi ẹsẹ̀ yín múlẹ̀ nínú iṣẹ́ àti ọ̀rọ̀ rere gbogbo.